I was just smiling.
Okay, ní smile lẹ́yìn pé bóyá ọkọ̀ tó ọ̀gá náà àti ìdẹ̀ta máa ti dúró.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ni mo lébọ̀ láti kọ́ náà bẹ́ẹ̀ o.
Ẹ gbà wá.
Báwo ni sáré báyìí?
Irọ́ ẹsẹ̀ mi bí ó ṣe dáadáa ni mò ń bá kí.
Ẹ pẹ̀lẹ́, ẹ bàtà o.
Ẹ pẹ̀lẹ́.
Dáàdì, kí ló dé, kí lẹ fẹ́?
Sẹ́rí bẹ́ẹ̀ ṣe kúrò ní ilé oúnjẹ lẹ́ẹ̀kan àti bàtẹ́ tí wọ́ bẹ́ẹ̀ gangan lèmi ti ń sọ yín. Nígbà tí ẹ wá fẹ́ jáde, mo kàn sáré dùn lọ lé pé kí n lọ gbé àwọn nǹkan tí mo fẹ́ gbé fún àwọn ni. Nígbà tí fi dé, ẹsẹ̀ yín ti tiẹ̀ tí rìn jìnnà ni mo fi ń lé yín bọ̀.
Àtẹ̀mídùn, wọ́n lọ fẹ́ rí ẹ.
Ẹsẹ̀ Tèmídùn ló kọ wọn.
Ẹ Tèmídùn ló kọ wọn.
What a nice name. Ó kọ yìí tèmi, ó kọ yìí, ó dùn pa tiwa dùn. Ẹ dùn lóòótọ́, tí yín dùn gan.
Mean me? Okay, mo ń gbọ́.
Sẹ́rí kì í ṣe pé yìí náà dùn sóye yìí, ó kàn jẹ́ pé mo mọ tí mo sọ. Ẹ jọ, àwọn ni mo fẹ́ kó àti ọ̀gẹ̀dẹ̀ àti ìbẹ́pẹ ọwọ́ mi fún.
Excuse me. Like, do I look like I'm hungry or what? No, no, no. Ṣé mo sọ fún yín pé ebi ń pa mí tẹ́ fi kó gbogbo jargons yìí wá bá mi?
Ẹ ọ́ngì kọ kínní ni mo fẹ́ fi ṣe yín lóore ni.
You know what? Keep it to yourself. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ bá mi lé. Can you just imagine this bush thing?
Okay. Ní sùúrù, ní sùúrù, irú ìbínú wo ni? Wá náà.
Ọ̀rẹ́ mi, dúró.
Bàbá, ṣé nǹkan tẹ kọ̀ fẹ́ ni àbí kí lẹ kẹ́dúfẹ́ nǹkan mi?
Ẹ wo, èmi ṣe bàbá o, ẹ mọ yọ bàbá ń kó lọ́rọ̀ mi bàbá bò. Ní tí mo tiẹ̀ lè gbà tẹ́ lè lò fún mi kọ̀kọ́já ń kú. Ẹ mọ̀ pé bàbá, ẹ mọ̀ pé mi bàbá mélòó lọ́jọ́ orí mi.
Wọ́n ní kó má pa àwọn ní bàbá wọn ò tí ì gbó wọn darúgbó. Ẹ kí lẹ wá fẹ́ ká bá ń ṣe báyìí?
Ẹ ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀ láàrin yín náà ni ó ti lọ́hùn. Kò sì ṣe pé bí àwọn ọlọ́rọ̀ kan náà pàtàkì bí ó ti pé mo fẹ́ gbé kíní ọwọ́ mi.
Ẹ fẹ́ gbé fún mi. Ṣé ká bá yín gbà ká fi jíṣẹ́ fún?
Ṣé ẹ bá mi gbé fún ni? Yóò sì gbà.
Kò ṣe ní gbà, ẹ gbé kíní wá jàre.
Ẹ méjèèjì.
Bó ilé ẹ má jẹ́ ká Ẹ ní sùúrù, eléyìí náà tẹ́yìn náà gbé wáyé pé kò dáa ni.
Ṣé ẹ yóò bá mi kó fún ni?
Ẹ fẹ́ fọmọ tó dùn ní nǹkan báyìí, ó bá rẹ̀ ṣe.
Ibi ẹ̀rí ẹgbẹ́ rẹ̀ ibi tẹ́rì ẹgbẹ́ tó fi lulẹ̀ ńgbà jábọ́ lórí kinní ni. Kinní rè àwọn ẹgbẹ́ lè wẹ̀ rí pé ẹ kàn gbélé láàrin ijọ́ méjì ni ẹ mọ̀ fi dín dòdò lọ ni.
A máa fi jíṣẹ́ kárì kárì mọ́.
Ẹ bá mi gbé fún.
A máa fi jíṣẹ́.
Ẹ má wàá bínú pẹ̀lú kinní dálọ́ọ̀gì tí mo lò lẹ́ẹ̀kan pé ti ẹnìkan dùn tí yóò dùn.
Ẹ wo tí ti bá yín.
Ẹ fẹ́ gbá mọ̀ pé tiẹ̀ ló dùn lọ́dọ̀ tí èmi ò gbúdọ̀ dùn lọ́dọ̀.
Ẹ ṣeun.
Ó dàbọ̀, ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ṣé gbogbo yín náà ló dùn o?
Ẹ ọ̀dà, ẹ bá mi kí Kásíù Kásíà Kásíà. Ẹ dà ọmọ ilá kọsá.
Ẹ má tiẹ̀ bá mi sọ̀rọ̀ rárá. Ah, ah, irú èmi sí irú ọ̀kọ̀là yẹn. Ah, ah, báwo lè yẹn sọ̀rọ̀ bá ẹ gbọ́ bóyá bá mi sọ̀rọ̀ ni.
Tèmídùn, wait, what is really wrong with you? Kí ni nǹkan tó ṣe ẹ́ náà? Yes, now then ní kí ló ń yẹ lẹ́nu?
Okay.
Ẹ́ tó máa sọ pé wọ́n ń jà mí báyìí, ìwọ ni. Tó máa ń jà lọ́hùn, ìwọ ni lágbàdá ti dénú ìlú yìí. Must you fight everyone? Besides, kí ni big deal pẹ̀lú nǹkan tí bọ́bọ́ yẹn bẹ́ẹ̀ sọ? Mi ò ṣe kò gbà náà. Kí ni big deal tó wà bẹ́ẹ̀?
Ó sú mi o, sí mi o.
Kò ṣe dandan. Tó bá sọ pé òun fẹ́ fẹ́, tó bá dẹ̀ mọ̀ pé òun ò lè fẹ́, you let him know. Kò ṣe pé dandan ni kó bàjá. Ah ah.
Ó dẹ̀ pé kánípò wà ń bẹ̀ ni kó rí bó ṣe ń bá mi sọ̀rọ̀. Wọ́n gan ó wà so irritating. Èmi sírú èmi sírú yẹn. Oh my God.
Ṣó tẹ̀ rí sórí nǹkan tẹ́mi ò like nípa this whole thing is the fact pé bọ̀bọ̀ Fádàrẹ yẹn ni. Ńgbà táwa serve nínú ìlú yìí, ń bo la mọ̀. This guy has done everything humanly possible to help us out. Gbogbo nǹkan ló ṣe fún wa, even ká tó bí gan, á ti ṣe. Èyí tá a bí gan, ó máa ṣe. Irú èèyàn ló wá mú láti bájà. Ah, no, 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 no. Anyway, this is my own verdict. You have to apologize to that guy.
Ah ah.
Yes o.
Kí ló bẹ́ẹ̀?
Wo ṣó fẹ́ gbọ́, o máa lọ bẹ́ẹ̀ ni. Anyway, àwa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Nígbà tó ti gbọ́ gẹ̀dẹ̀ fún wa, tó ti gbé pọ̀pọ̀ fún wa, láti ní kó má bínú. Àmọ́ ìwọ fún ara ẹ̀ gangan, o máa lọ bẹ́ẹ̀ ni, ó di dandan.
Wo, apart from that, ṣó tẹ̀rí pọ̀pọ̀ tó gbé ránṣẹ́, ah ah, ó ti ń bá ká má ti sọ gẹ̀dẹ̀.
Ṣé ẹ ronú?
Àjẹjọ máa jẹ́ ni.
Ó ti ṣú ọ̀jù náà, àjọ máa jẹ́ náà.
Àjọ máa jẹ́ ni, máa jẹ́ ń bẹ̀, bóyá kó má dẹ̀ jẹ́ ń bẹ̀.
Wọ́n ti ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ó lè kọ́
Ó sú mi o.
Ó dá, ó dá, mo ti ó dá, mo ti gbọ́.
wo ibi ní ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ṣé kí n lọ bẹ̀ ni?
Ó máa bẹ́ẹ̀ ni o.
Ó bẹ́tà.
Ẹ ní sùúrù, ẹ má yà mí jẹ.
A máa jẹ́ A máa jẹ́.
Àjẹjọ a máa àbí ká bò ó.
Ẹ má bínú. Mo ní pé kí wọ́n á bẹ̀ yín fún bí wọ́n ṣe hùwà sí yín jọ yẹn ni. Mo ṣe pé ohun èmi náà bẹ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ, nítorí ẹ̀ náà la ṣe wá, ó ti realize mistake ẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí.
Ẹ èmi ò bínú. Kí mo fẹ́ bínú fún? Ẹ ṣe mọ̀ pé iṣu èèyàn ń gbà mí, ìmọ̀ tọwọ́ èèyàn bẹ̀ po.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọba sì jẹ, ìmọ̀ jẹ́ kéèyàn gan gbà mí nà. Tí ọba jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló wà ń bẹ̀ tí o ti bẹ̀ kú o? Àmọ́ mo ti dáríjì yín. Ṣó ti yé yín?
Okay.
Mo ti dáríjì yín. Tẹ́ ẹ bá ti gbà pé, tẹ́ ẹ bá gbà pé ẹ̀ṣẹ̀ mi, mo dáríjì yín. Àmọ́ tó bá dijọ́ mi, ẹ lè rí ẹni tí ń ṣe yín lóore àbí tó kàn ń ṣe tiẹ̀ fọlọ́hún pé bóyá bí kéèyàn mọ̀ gbé, kéèyàn gbé fúrúùtù wá fún yín àbí kéèyàn gbé èso wá fún yàn àbí kódà kó jẹ́ sùdówú tó gbé fún yín, ń ṣe tiẹ̀ fọlọ́hún ni. So ti yé ìyájọ́ wà fúnra wa náà ni o. Mélòó mélòó àwọn tán ti wá sí kínní sáfíìsì yín àbí kínní sáfíìsì tẹ tí wá ṣe irú kínní tẹ ṣe yìí tó jẹ́ pé kò sẹ́ni kankan tó rí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà dá a la ṣe rí yín. So ti yé yín.
Okay, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé.
Mo fẹ́ ká jọ máa ṣọ̀rẹ́ báyìí.
Rárá o, ìwọ nìkan kọ́, a fẹ́ kájọ máa ṣọ̀rẹ́, kẹ́ máa bá gbogbo wa ṣọ̀rẹ́.
Ṣé pé ọ̀rẹ́
Bẹ́ẹ̀ni.
láàárín mi àti yín?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́
Bẹ́ẹ̀ni.
ọ̀dà bá èmi náà ti dáyà, mo lè sọ̀rọ̀ ọ̀rẹ́ ni mo fẹ́ jù. Só ti yé yín? Ọlọ́run sì ní dárin wa rú. Ṣé wàá rí léètì àtijọ́ dọ̀rẹ́ yìí? Ẹ gbádùn mi, ẹ gbà pé ẹ tí ìjáyé kankan. Só ti yé yín? Ìrìn tẹ́ fẹ́ mọ̀ nílùú yìí pátá tí ní fi hàn yín, ẹ gbàgbé rẹ̀. Ìrìn tẹ́ fẹ́ mọ̀, ṣé mọ̀ pé nílùú yìí, ṣé mọ̀ pé aláwọn nǹkan, àwọn àràmọ̀ǹdà, àwọn àràmì ìrírí, àwọn nǹkan bíi àwọn omi tí ń sàn lọ wájú tí tó ń sàn lẹ́yìn padà.
Really?
A ní àwọn igi kan tó jẹ́ pé ọlọ́ba ẹ̀ ni, ọlọ́ba ẹ̀ ni ẹ́,
Ẹ
Ah ah.
ọlọ́ba ẹ̀.
rí, èmi ò rí yẹn rí o.
Èmi náà rí yẹn.
A ní àwọn ará Èkó wọ́n mọ wá lù yìí tí wọ́n wá sí ìlú wa tí wọ́n mọ wá sí kíní tourist light.
Oh, tourism.
Tọ́rísì, wọ́n mọ wá sí tọ́rísì yìí. Wọ́n mọ wá sí tọ́rísì yìí. Tọ́ni kílẹ̀ wá sí wọ́n ní àwọn wá sí tọ́rísì.
Gàrú.
Ẹ mo so bá ṣe jọ wà yìí nsìn, tí má sọ fún yín pé mo fẹ́ mọ̀ nípa àwọn òrìṣà lóyìn, gbogbo ẹ̀ lẹ́ máa fi hàn mí.
Ìṣe mi fi hàn yín kí mo tún ṣe kún. Bámi gangan lórí olórí sàlú yìí.
A ti dọ̀rẹ́.
Ẹ wò, ẹ mọ bó sàjẹ́, mọ bó sàmú báyìí ni.
Lóòótọ́, ọ̀rẹ́ mi.
Bámi sí ògùn mi dànù.
Ó ti dáhùn, a máa jọ máa ṣọ̀rẹ́, a máa.
Ìbídùn, ọmọ tí ó ṣẹlẹ̀, èmi fẹ́ sáré yọjú wo bá mi kó má lọ jẹ́ kó wọ́n kà á mọ́ bí tó ti yọ gbogbo Òòṣà kọ̀ọ̀kan àti iṣẹ́ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nífìhàn mi bá dé o.
Thank you.
Ó ti yọ orí nǹkan kan lọ ń bí.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ń bọ̀, má bẹ̀rù o, kò sí tí ó ṣe ọ o, àwọn òòṣà yé báyẹn lẹ́rù o, ó ti yọ ń bọ̀.
Thank you, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Okay, ẹ ṣé.
Kí bá mi mọ káwá mọ́ bí
Ibo nílé? Kí n ya selfie. Màá ya selfie. Kí sáré ya selfie pẹ̀lú ilé. Kámẹ́rà, kámẹ́rà, selfie. Wá selfie later.
Ìbínú. Ha! Ha!
Kí ni?
Ha! Ha! Kí lè lé lọ́wọ́ rẹ?
Mo ya selfie.
Yéè! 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 Ìbínú! Ìbínú kí lè lé lọ́wọ́ rẹ yìí?
Mo ní kí n ya.
Òòṣà yára.
Mo ní kí n ya selfie.
Ah, obìnrin yẹn gbé lọ́wọ́.
Owó mi mọ̀, mo ní pé kí n ya picture ni.
Ah! Ah! Ooo! Ha! Oh! Ìṣẹ́jú mélòó ni mo jáde ní ìsìn tí ó ti tó ìṣẹ́jú kan tí mo ní à kí bá mi má bàa bí o. Ah!
Mi mọ̀, mo ní pé kí n kò ya picture la, just ordinary picture.
Kí ni mo ṣe yìí o? Kí ni mo ṣe yìí o? Kí ni mo ṣe yìí o? Ìfẹ́ rẹ tí mo sì ní ni o. Àwọn ìbéèrè tó lọ fẹ́ béèrè, èmi èdè obìnrin dédé wọ bí o. Obìnrin dédé wọ bí o. Ha! Òòṣà ìyá lọmọ ìgbé lọ́wọ́ yìí, kí ni mo fẹ́ ṣe báyìí?
Kí obìnrin ò kí ló máa ṣẹlẹ̀ sí mi báyìí?
Oh!
Kí ló máa ṣẹlẹ̀ sí mi?
Ah! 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 Ntí ẹ mọ̀. Òye mi náà.
Ah, èmi ìwọ ló mú mi mọ kankan, mi mọ̀.
Ah! Ah! Ntí ẹ mọ̀. Ntí ẹ mọ̀.
Ah, mo dáràn. Mi mọ̀, ṣe bí mo kàn ya picture lásán ni, picture ni.
Ah! Ah!
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ìwọ Fádàrí, ìwọ ọmọbìnrin wọ yàrá òòṣà gbọ́migbọ́mi ibi tó mọ̀ bóbìnrin ò gbọdọ̀ dé. Akèrègbè tó fọ́ màá pọ́nmi bodò. Ìjọba ti jẹ́wọ́. Wọ́n gbàgbé pé báwo bá kiri àwọn agẹni ni, báwo bá dàgbà wọ àgùntẹ́. Ó mà ṣe o. Ẹ tábà nínú àwọn méjèèjì. Ìwọ ni ó tẹ̀ dá. Ọ̀dà, ìwọ ló gbé ìyá mi dání, àbí ìwọ ló gbé dání? Ọ̀dà, wọ́n ní bọ́mọdé bá pe kú adájẹ, àbí bẹ́ẹ̀ kọ́, bó bá pẹ̀rún adájẹ, tó bá pààrọ̀ gidigba á gbé lọ káwọn òbí ẹ̀ mọ́lé, kó wá gbé báyìí, kó lọ gbé báwọn òbí rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó parí o.
Ah, mo gbé ẹjọ́ mi mọ̀.
Ah! Bá mi, ẹ má
Ẹnu kó ló gbọ́ finú gbọ́sẹ̀lẹ̀ àwọn àgbà òkété forí òkìtì ṣe ìyẹ̀wù ọ̀nì kẹta kúkú kò ní rí wo odò kó sàn lọ. Ìyá Fádàrí, ọmọ rẹ ti ṣe ohun tí òye ó ṣe, ẹni bá sì ṣe ohun tẹ́nìkan ò ṣe rí ni ó wá di dandan kójú rẹ rí ohun tẹ́nìkan ò rí rí. Gbọ́ mi, ìjọ tí mo ti fẹ́ ọ ní ṣùlọ́kà, ǹjẹ́ mo mú ọ wọnú ilé òòṣà yìí rí?
Rárá o.
Rárá. Ọmọ rẹ lórí láyà, ọmọbìnrin ń ta, ó sì mú wálé òòṣà gbọ́n mi. Débi wípé ọmọbìnrin ọ̀hún wá gbé ìyá mi dání, ó lóun fẹ́ baya fọ́tò. Ìyá wa bínú, ìyá bínú, ìyá mi ti ń bínú o.
Ọmọ ìpa mi pọ̀.
Àmọ́ o, mo ní kí n sọ fún ọ ni, bí ìyá mi bá bínú tó apá àwọn àtọmọ rẹ ò ní ká o.
Baálé mi, ẹ dákun. Ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ nù. Nítorí kọ̀bẹ ṣe ọbẹ̀ ti ṣe.
Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, aṣọ bẹnu, àbí ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe. Ẹ̀yin kò ṣe ohun tó burú mbẹ́, àwọn ìyá mi náà sì ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Ìgbà tó bá fi kú ṣèfàjẹ kò bá tán.
Ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ bá ń bọ̀ wọn ọ̀yà.
Wo ó ṣe kò sáì ṣe.
Ẹ̀yin yẹn dákun.
Fa ọmọ rẹ níbi tó ti ń gbọ́. Ọmọbìnrin tó mú àyìn ní kó lọ bẹ̀, kó lọ rè mọ́mọ́ òun padà wá, ká sọ ohun ètùtù fún àìjẹ́ bẹ́ẹ̀. Ikú rẹ̀ ọmọ òkèké, àrùn rí ọmọ òkèké, ilé wọn ariwo lè ní bẹ̀. Àyàfi tó bá padà wáyìn, tó bá wá ṣe ohun tó yẹ kó ṣe fáwọn ìyá mi nìkan ló kù. Àìjẹ́ bẹ́ẹ̀. Kọ̀ǹgó báyìí là gbóhùn agogo, gbàgà ńlá gbóhùn àjà, ẹnìkan ò ní fi àjà káde ìlú. Èmi mo sọ bẹ́ẹ̀, àfi tí ìbá ṣe mi mo wí lókù.
Àfìgbà ìtọ́mọ ìkó bá mi pọ̀. Baálé mi wọ́n wá ṣe. Ẹ dákun, ẹ bá wa bá wọn ọ̀yà.
Wọ́n wá ṣe.
Ẹ dákun,
Kí ni wọ́n fi bẹ̀ wọ́n? Kí wọ́n fi bẹ̀ wọ́n?
ẹ bá béèrè.
Nígbà tá a pe nǹkan léèwọ̀ tó ní kí n bẹ̀ wọ́n, kí ni wọ́n fi bẹ̀ wọ́n?
Kò sí kò sẹ́fẹ̀ kan tí wọ́n bẹ̀ wọ́n ju káwọn òbí rẹ̀ kan mọ́mọ́ ọ̀hún wáyìn lọ látó lè mọ ní tá a ṣe sí, kò jù bá ń lọ. So kò fọmọ rẹ létí dáadáa, kò fà á létí dáadáa, kò mọ bí ó ṣe lọ mọ ọmọ tó mú wá bí tí ó ṣe mú padà wá, tí wọ́n wà tọ́nà nǹkan ṣe, kò jù bá ń lọ.
Ó dà, kò burú, yóò lọ mọ́.
Babaláwo yẹn ó ń ṣe èrè, ó láti jẹ́ pé ó ń ṣe èrè, ó ń sinwin pàápàá. Tí ò bá jẹ́ pé ó ń sinwin ni, báwo ló ṣe máa sọ pé kí èmi ẹ̀dà nínú ṣọ́ọ̀ṣì kí wá jó fóòṣà? Can you imagine? Kọ́mọ tí mo bí kó wá gbé ẹbọ níbo nídìílé ta ni? Ṣàgbẹ́bọ rí níran wa nínú Christian home káwa á máa gbẹ́bọ kébi máa lọ jó fóòṣà? Ó láti jẹ́ pé ó ń sinwin. Tí ò bá sínwín kò ní sọ pé kọ́mọdé yìí sẹ̀ kó lọ gbé ẹbọ. Wáyé tó wọ́n kọ sí ilé ẹ̀ tó kọ́ wípé do not enter. À ń wò ó, tó bá wò ó kó kú fìrì. Ṣé tó bá kọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀, ṣé ọmọ yẹn máa wọ ibi tó wọ̀? Ṣó máa wọlé òòṣà? Kò ṣe kọ́ sí. Ẹ ìwọ náà wò, ilé kejì wa ń bì, bàbá yẹn ó kọ́ síbẹ̀ gàdàgbà gàdàgbà, má ṣe tọ̀ sí yìí, tó o bá tọ̀ sí yìí wàá kú fìrì, tọ̀ síbí kó ṣòfò. Àwọn tó dẹ̀ wá ń tọ̀, àwọn náà wá bá a kọ́ sí, mi ò mọ̀ gbà tó kọ́ o, kó ìtọ̀ mi kó ṣe orí burúkú kó ṣàdánù, bá ṣe bá a kọ́ sí nìyẹn. So ọ̀rọ̀ àwọn méjèèjì yìí rẹ̀ àwọn èyí tó ń kó tọ̀ ò ní kó tọ̀, èyí tó ń tọ̀ náà ò ní tọ̀ síbẹ̀. Babaláwo òfo yín kò kọ́ síbẹ̀ yìí pé wọlé òòṣà kó ṣòfò, ọ̀ kó kọ́ sí pé à ń wò ó. Ó wá sọ yìí pé kémi wá máa jó ijó ẹlẹ́yà. Ebi wọn bá wọn jójó ẹlẹ́yà. I'm a Christian to the core. I'm a Christian to the core. Ẹ jáde mi nínú ṣọ́ọ̀ṣì mi, mo mọ báíbù, mo mọ, mo kà á láti iwájú dẹ́yìn, màá wá lọ máa jó. Yes.
Daddy tèmi jù, ẹ ti máa ń bínú jù. Ibi tó bá yẹ kẹ́ ẹ bínú sí, ẹ̀ ní bínú síbẹ̀. Ọmọ ti ṣe mistake tán, wọ́n ní òkun òkè wóró ká wà rúru. Ó yẹ ká bọ́ ọmọ wí. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ wá sọ ọ̀bẹ nù. Ṣùgbọ́n ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ wo, mi ìfẹ́ kẹ́ tèkẹ́ bẹ́ ṣe ń tèkẹ́ yìí.
Tèmídùn kan ló ní fault. Ìwọ kan ti ń get it wrong. Fault Tèmídùn kan, fault babaláwo yẹn ni, because kò fún Tèmídùn ní notice kí Tèmídùn tó lọ ṣe mistake, kó tó mistakenly wọlé awo wọn, tàbí kó kọ do not enter. Please, ẹni tó bá enter ó máa gbẹ́bọ àbí ó máa jó fóòṣà.
Tèmídùn ṣe wá wọ ọbẹ̀, ṣébi tá a rán Tèmídùn nìyẹn?
Ìgbà tí ò bá mọ̀ nǹkan.
Ṣébi tá a rán nìyẹn? Ẹ jẹ́ ká pẹnupọ̀ ká bọ́mọ wí. Ẹ wá sọ pé ẹ lè jó nídìí òrìṣà.
Wo, ṣó fẹ́ gbọ́? Lókè wọ́gùn ò sọ̀rọ̀ bíi Christian mọ́. Níbo ló fi gbàgbọ́ ẹ̀ sí? Ẹ́ tó ń sọ fún mi pé kémi lọ máa jó, kí n máa lọ jó, wọ́n náà ń support wọn, òun ti ń support ìdí àwọn. Ẹ́ ṣó sọ gbàgbọ́ ẹ̀ nù ni? Ọlọ́run ò fẹ́ gbogbo rádaràda yẹn. Wò ó, fọkàn ẹ balẹ̀, màá fi mú babaláwo yẹn, màá fi dánrin. Á gbélé gbọ́, àwọn family á mọ̀, wọ́n á rí, wọ́n á sì mọ̀. Ó ṣàmọ́ pé ọ̀rẹ́ mi DPO ni, màá pè tá a bá ti sọ̀rọ̀ tán sìn, máa lọ pè báyìí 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 báyìí, kàṣà ló ṣẹlẹ̀ o. Mo dẹ̀ mọ̀ pé first thing láàárọ̀ ọ̀la a máa lọ gbé babaláwo. Dábùjá ni nǹkan tí máa bá kù.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Ọ̀rọ̀ yìí ni ó ju bẹ́ẹ̀ lọ. Ẹ sọ̀rọ̀ nìyẹn, kọ́ wa sọ pé àwa Christian, ilé onígbàgbọ́, káwa máa jó fún òòṣà òòṣà ṣóòṣà ǹjẹ́. Can you imagine? Can you imagine? Ṣé o rí bí àwọn people ṣe wà backward? Ẹ ká máa lọ jó fún èrè èrè. Ṣé èrè yẹn lùlù ni àbò ń ta piano? A máa jó fèrè láì rí lù.
Ekun ń fa ọ̀rọ̀ yìí síbi tí ò yẹ kẹ́ fà á sí. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ yìí sí kò mean anything, kò ṣe nǹkan kan náà.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní fà ní máa fà dàbújá.
Kabir, ìwọ àti Fúnkẹ́ ẹ máa lọ fún operation kan pẹ̀lú mi. Ṣó ti gbọ́?
Sir, ṣé mọ̀ pé ọ̀rọ̀ babaláwo là ń sọ yìí, ṣó dẹ̀ lè rọrùn fún wa láti lọ arrest babaláwo, sir?
Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí?
Sir, ohun tó ọ̀rọ̀ wà ní nǹkan tó sọ yẹn, torí pé babaláwo la fẹ́ lọ arrest o, kò ń ṣe normal human being bá ṣe wà yìí. Mo feel pé ó yẹ ká dira lọ.
Sir, Ó ní point nínú ọ̀rọ̀ tó sọ yẹn. Ṣé mo pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ sà? Ó ní point ń bẹ sà, ó ní point sà.
Kò sí ọ̀rọ̀ nǹkan tẹ́ ń sọ yìí. Gẹ́gẹ́ bí police officers, a need láti bẹ̀rù rárá rárá. Iṣẹ́ ìjọba leléyìí. We are talking about police force. Orú ìbẹ̀rù wo ló wà yìí? Kí ni ìtumọ̀ eléyìí? We are going to arrest the man today. Okay?
Yes, sir.
Ẹ mú jáde, ẹ mú jáde, ẹ mú onírànú ẹ jáde. Bring him outside. Ẹ sọ fún ẹ.
Bàbá, ẹ respect ara yín. Ṣé ti gbọ́ mi? Ẹ má jẹ́ ká handle it roughly. Ṣó ti yé?
Ẹ àṣà ni tó dé kẹ tó di pápá nkùkú wá bá mi. Àṣà ni tó ṣẹlẹ̀, kí ni mo ṣe?
Ọ tẹ̀ ti da, o fẹ́ mọ nǹkan tó ṣe àbí? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin babaláwo ẹ̀ ń gbé signboard sí ilé òòṣà yín yí pé obìnrin ò ń wọ bí o, obìnrin ò gbọ́dọ̀ wọ bàtà wọ bí o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ bí o? Tó bá wà wọ̀ tán, ẹ̀ wá máa gbé wọn condition condition irọ́, ẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní gbé wọn condition oríṣiríṣi. Ẹ eléyìí ó máa kọ́ wọn babaláwo ẹ̀ tó kù lọ́gbọ́n nígbà tí n bá fi wọ́n jófin.
Ọ̀rẹ́ ti wá yé mi o. Ó túmọ̀ sí pé ìwọ ni bàbá ọmọ tó wọ yàrá òòṣà.
Ẹ ibi gangan ni mo dẹ̀ fẹ́ fi wọ́n jófin fáwọn tó kù ẹgbẹ́ ẹ̀ ni.
Ó wá yé mi báyìí. Ẹ wò, fún ìdánilójú, èmi yìí ṣe babaláwo, babalóòṣà ni mí. Àmì ṣe ẹ wá ní tó ṣẹlẹ̀, tẹ bá fẹ́ mú mi, ibi tẹ bá fẹ́ mú mi lọ, ẹ máa mú mi ṣó.
Ẹ wo ẹgbẹ́ ọkùnrin ẹ jẹ́ ti sínú mọ́tò.
Bàbá olóyè, ẹ dákun. Bàbá olóyè, ẹ dákun, ẹ dákun, ẹ bá ń balẹ̀ mi lọ. Bàbá olóyè, ẹ dákun. Balẹ̀ mi máa tẹ̀lé wẹ dákun. Bàbá olóyè, ẹ jọ̀ọ́.
Kí n tẹ̀bẹ̀, kí n tẹ̀bẹ̀, má bẹ̀ wọ́n o, jọ ṣe nǹkan bá fẹ́ ṣe tó dígbà má bẹ ẹnikẹ́ni. Tó bá bẹ ẹnikẹ́ni, wọ́n bínú sí ọ. Má bẹ ẹnikẹ́ni.
Bàbá
Ọ̀rẹ́ nígbà tara yín o.
Balẹ̀ mi, ẹ má wọnú ọkọ̀. Bàbá olóyè, ẹ dákun. Ẹ dákun, ẹ má balẹ̀ mi, ẹ má wọnú ọkọ̀.
Àti bá mi.
Ìjọba mo gbà gbogbo àdúgbò ẹ̀ mo gbà fọdẹ rẹ̀ ni ò sí lè fún. Ọ̀rọ̀ ẹ̀dá ọ̀ ẹ dákun o.
Tèmi dùn. Kí ni mí ní gbogbo nǹkan tí daddy ṣe inú? This is highly uncalled for now. Daddy ò bá ti máa ṣe bẹ́ẹ̀ náà, wọn bá ti máa arrest àwọn people yẹn. Besides, ẹ̀yin lè jẹ̀bi now. Ṣebí jẹ́jẹ́ wọn ló wà ní territory wọn, ìwọ ló lọ síbẹ̀ tó lọ ya selfie ní nínú ibi tó gbóríṣà wọn sí. So why tí daddy máa ṣe lọ arrest wọn? Á better kó wá bó ṣe máa bá daddy sọ̀rọ̀. Kán tètè lè ya lọ ṣe àtúnṣe o. Torí nǹkan tẹ́kọ̀ọ́ ṣe fáwọn people yìí bí pé ẹ̀ fìyà jẹ wọ́n ni o.
Tèmi, abo gbàgbé ni. Ṣé wọ́n ti lè rí tí bàbá yẹn ṣe fún wa? Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní kò tí ì tó nǹkan tó ń yìí máa ṣe. You guys just need to know what you're doing. Bàbá yẹn náà máa fojú ẹ̀ hàn. Ẹ̀rù ń bẹ̀ mí o.
Ooo, ṣó ti gbọ́? Á better kó wá bó ṣe máa sọ fún daddy.
Ó ti sú mi. Èmi náà ti bá daddy sọ títí títí, but daddy ò fẹ́ gbọ́.
Wàá bá wọn sọ níbi tó máa ti gbọ́. Eléyìí tó kàn ń tẹ́wọ́ tó ń tẹ́wọ́ yìí. He needs to listen.
Mo ti jẹ́ kó yé wọn pé mi ni mo ṣe mistake lọ máa ya picture nínú ilé òrìṣà yẹn. Mo ti jẹ́ kó yé wọn.
Tèmi dùn.
Wọ́n ṣe ní gbọ́. Ìyẹn kan ló ń ṣẹlẹ̀ máa ya selfie selfie selfie. Kí ló ń bá kiri tó ń ya selfie?
Èmi ò mọ̀ fún wọn.
Kí ni problem ẹ̀?
Bóyá màá tún lọ bá wọn sókè tí ẹ bẹ̀ wọ́n.
Ó better o.
Kó ṣe nǹkan tó ní kó ṣe.
Ó better, ó better. Ìtọ́ àwọn arrest àwọn ẹni lẹ́ni. What for now?
Ẹ̀rù tí ẹ̀ ń bá mi, ẹ̀rù ń bà mí. I'm scared.
Mi ò rí sí gbogbo eléyìí o.
I'm scared.
No, no. You have to do something. You have to act fast, like fast. Ṣó ti gbọ́? Ó better kó bá daddy sọ mi tó ti ń gbọ́ o.
Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì wá, ẹ dáríjì ọkọ mi. Mo mọ̀ pé nǹkan tọkọ mi ṣe ò dáa rárá. Tẹ́ bá ní pé kẹ́ wo ti ọkọ mi, ẹ ń jẹ́ kémi àtọmọ mi, ẹ ń jẹ́ ká wọlé. Ọlá Ọlọ́run yẹn nìkan kẹ́ wá wò mọ́ wa lára, torí ọmọ kan ṣoṣo tí mo bí, ojú kan ẹ̀ pa, ojú kan ẹ̀ rí. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bámi, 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 ẹ wo ẹ, ebi èmi àti yín ti jọ sọ̀rọ̀, ẹ ti ṣèlérí fún mi pé ẹ foríjì wọn. Ẹ dákun bá mi torí Ọlọ́run.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Ẹ máa foríjì
Ó ṣe gan-an. Ọlọ́mọ mi lẹ́jẹ̀ o, tí bá aṣọlá afájáde ni ẹ̀yìn á wọlé mi wá. Wọ́n ti kọ̀ yín lóògùn burúkú. Kò yẹ fara rí lọ.
Bàámi ẹ̀ mọ́ sí tó tó bá wọn.
Ṣé èèyàn ti ilé ẹjọ́ dé kólúwa rẹ̀ ó dọ̀rẹ́ ni? Ọkùnrin wo sùnsùn ó fọlọ́pàá mú mi látàrí wípé ọmọ yín ṣẹ̀ sí ìdí òòṣà gbọ́mi gbọ́mi.
Ẹ má bínú bàbá, ẹ má bínú.
N ò bínú mọ́ o, mo sì ti dáríjì yín.
Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé o bàbá mi, ẹ ṣé bàbá.
Ẹ jókòó.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ ìwọ ń tiẹ̀ àti ọmọ mi ẹ̀yà ẹ̀yìn ẹ lọ dúró sí fàràǹdà ń bẹ̀ wọ́n, mo fẹ́ bá ìyá rẹ̀ ní gbolo.
Àbí ká kúkú mọ́ lọ nínú yàrá ọ̀dọ̀ yìí.
Fàràǹdà ni ẹ bọ́ sí.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Mọ́mì, kí lẹ fẹ́ mu?
Mo wà òkè, ẹ ṣé. Ẹ ṣé gan sà, ẹ ṣé mo dúpẹ́ o.
Èmi ò ní gbà o, láyé láyé kò tiẹ̀ lè work. Báwo lè máa ṣe bachelor's tí mi ò ní sí ń bẹ̀? Àjọ máa wà ń bẹ̀ ni àjọ máa ṣe ni.
My dear, kò ń ṣe ibi tó lè lọ náà. Ah, nǹkan burúkú ni Bachelor's Eve ló ń pè eléyìí náà. Kò ń ṣe ibi tí èèyàn fẹ́ fẹ́ lè tẹ̀lé èèyàn lọ. Àbí ṣé mo parọ́ ni? Ọlọ́run máa yẹ kojú ẹ̀rí ìkúrì. Ṣé o rò pé yìí sì ni? Ó lè mú mọ́ra o.
Ṣé ń gbọ́? But kí ni reason tí mi ò fi ní sí ń bẹ̀? Why?
Ó tẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Sórí tèmi dùn, ó dàbí pé ọ̀rọ̀ yóò yí ẹ̀. Because ọ̀rọ̀ yìí bá yí ẹ̀, wàá mọ̀ pé nǹkan tá à ń sọ yìí kò ń ṣe ibi tó yẹ kóbìnrin lọ. Ọlọ́mọ mọ̀ dájú ẹ lọ́tọ̀ fáwọn ọkùnrin ni. Àwọn ọkùnrin ló máa ń ṣe nǹkan yẹn fúnra wọn. Ṣó ti yé? Bóyá ọ̀rẹ́ ọ̀dẹ̀ kí n bá ẹ sọ̀rọ̀, I don't know.
Tèmídùn, they are right. In all honesty, Bachelor's Eve is for your husband and his friends. And besides, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Nǹkan tí wọ́n náà máa sọ nìyẹn.
No, kò ń ṣe pọ̀rọ̀ kí ni mo máa sọ. Ah, you should be indoors. Ọmọ pọ̀ ọ̀la ni wedding. Jẹ́ kó lọ ṣe gbogbo fàájì tó máa ṣe. Àwa máa ní láti wà indoors so that ọ̀la báyìí gbogbo makeup tó bá ṣe fún ẹ wàá wà fresh, gbogbo makeup yẹn á sink in. Ẹ o, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? All night ló tún máa ṣe.
Àbí náà, o ti sáré jowú ni àbí?
Stop jọ̀ọ́, stop.
O rò pé bó ṣe ń tẹ̀lé mi yẹn náà ni o ṣe fẹ́ tẹ̀lé mi lọ́bẹ̀. Àwọn òbí kan wà tó yẹ pé obìnrin ò lè lọ́bẹ̀.
Kò sí wàhálà, mo ti gbọ́.
Irú táìmù tó wáyé o ní láti lọ síbi owó rúbi level táwọn sọ yẹn náà.
Why?
Ká ní wọ́n ń ṣòro níbi kan sìn, ṣóbìnrin lè lọ́bẹ̀?
Ṣé òrò lẹ́yìn fẹ́ ṣe ni?
Ah, wọ́n ń ṣòro fọ́kọ ẹ lọ́wọ́ ni. So ìyàwó rẹ̀ gbọ́dọ̀ yọjú àbí mo parọ́ ni?
Ẹ wò, Uncle Ambode, ẹ máa sọ pé torí pé ọ̀rẹ́ mi ò sí ń bẹ̀ kí a lọ máa ṣe bó ṣe wù yín, ẹ má máa ṣẹ́ ní àwọ̀.
Mi náà mi ò lè ṣe bẹ́ẹ̀ náà, mo kàn fẹ́ lọ ṣe fàájì fáwọn ọ̀rẹ́ mi náà ni.
Fàájì wo lẹ̀ ṣe táwa náà lè ṣe sí bẹ́ẹ̀ náà?
No, ẹ lè
má lọ.
Kí ló tá lè sí bẹ́ẹ̀?
Ẹ lè wá bẹ́ẹ̀,
Ó lè lọ.
Ẹ̀yin lẹ ṣe ẹkú tọ́jú, ẹ kú àlejò. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣòro èmi mọ̀ pé tèmi bá invite ní sí party, ẹ̀yin ò kí má láìkẹ́ máa yọ̀dì. Ṣẹ̀rí ajọ́ lọ sí party kan lọ́la, tí wọ́n bá bí ìdá ni mo sọ. Torí bẹ́ẹ̀ ṣe máa gbéyàn sórí àga bíi pẹ́ ń bọ̀ nìyẹn, tí wọ́n bá bí ìdá yẹn má tẹ̀lé.
Ọ ẹni tó máa bá sọ lélẹ́yìí, òun kò ń yọ̀dí láyé tó wá.
Wọ́n má dá lóhùn jàre, kí ló bá dé? Wo sórí party ọ̀la yìí, party àwọn ọmọ tó ń sọ ni. Àwọn ọmọ tó ń sọ náà máa wà ń bẹ̀. Bachelor's evening. Ẹ máa pàdé àwọn èèyàn gidi, àwọn ọmọ tó ń sọ, àwọn talk of town, irú àwọn déńdé kò yẹ IBD ni o.
IBK. Ọ̀rẹ́ mi. Ṣó tẹ̀ rí tí mi ò bá tiẹ̀ fẹ́ wá, ṣó rẹ́ni tó dárúkọ yẹn ó máa rí mi níbẹ̀.
Bó ṣe máa sọ nìyẹn, ẹni tó máa bá sọ ni kò ń yọ̀dí.
Wàhálà tẹ̀yìn méjì ni ó pé tàkẹ́ máa yọ̀dí kẹ́ lè mí tàwọn èèyàn gidi kẹ́ wà lórí.
Èmi á débẹ̀ jàre.
Ó máa wá o, kò ní wá, ó dọjọ́ iná, bọ́ èmi o, mo máa débẹ̀.
All right, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ṣe. All right then. Mi ní lọ kẹ́ni. Ìwọ la máa bá sọ, ìwọ ló ń jáde. Ó wà lára ẹ̀.
Tutti Boys, Seriki, Small Doctor.
Hello. Hello. Gbogbo wa la máa ní kan tó dá bára wa ṣe. Mo lérò pé gbogbo wa la ti mọ̀ nǹkan tá wa ṣe nígbà yìí. Mo máa pe celebrant nísìn. Ọkọ ìyàwó ọ̀la tó máa gbòòrò ká ti tiẹ̀ lọ́tọ̀, tíyàwó ẹ̀ náà máa gba ti tiẹ̀.
Ọwọ́ Sarandla àtọwọ́ Gobek. Mo kí gbogbo yín náà, gbogbo yín náà ẹ kú jókòó. Ẹ ṣé gan wàá gbà yìí. Ẹ má wọrí. Ọwọ́ NSC, I see you. Ẹ wọ́n náà wà bẹ̀ àtọwọ́ ẹ má wọrí. Ọkọ ìyàwó. Ẹ bá mi fún ẹ bá mi ẹ bá.
Mo kí gbogbo yín o.
Wọ́n ń gbọ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí nǹkan tí mò ń ṣe ní alẹ́ yìí, irú ẹ̀ ò ní wọ́n nílé ẹnì kankan lágbára Ọlọ́run ọba o. Appreciate bẹ́ẹ̀ ṣe gbọ́ ìpè mi tẹ̀lé dá mi lóhùn yìí. Ní agbára Ọlọ́run, irú eléyìí kò ní wọ́n lé ẹ̀yìn kankan wa o. Ṣe rí lálẹ́ yìí, èní ni alẹ́ ẹ̀sùn ìgbéyàwó mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Irú eléyìí ò ní wọ́n lé ẹnì kankan lágbára Ọlọ́run. Ṣe rí alẹ́ yìí, ó máa le, àmọ́ kò ń ṣe líle ti burúkú. Ẹ máa enjoy ara yín ni. Ṣe rí ráìsì wà, àmàlà wà, ọtí wà, ẹ ṣe bó ṣe wù yín. Èmi lèmi ń ṣe nǹkan o. Ṣé ń gbọ́ mi? Ẹ má gọra yín. Anything nǹkan tẹ́ bá fẹ́, ẹ ṣáà máa béèrè, ẹ máa order for anything tẹ́ bá fẹ́, ẹ máa jáyé yín lọ. Ṣe rí lọ́la, wedding mi lọ́la, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Ẹ̀yin gan ẹ mọ̀ pé no, ẹ ní àwọn èèyàn kan tó ń ṣe wedding lọ́la yẹn, ẹ̀yin gan ẹ gbà. Ẹ tún wá wò ó, tó bá tún wá di láàárọ̀ ọ̀la, everybody ẹ jẹ́ ká tètè lọlé, ká lọ shower, ká lọ wẹ̀. Àjọ ń lọ sí church yẹn ni. Ẹ gbọ́, wedding yẹn máa lágbára o. Ẹ jọ̀ọ́, ẹ má try láti miss ẹ. Ẹ fàájì ló kàn sí ta máa ṣe. DJ, ọwọ́ ẹ̀dá, ẹ jẹ́ ká rójú yín.
Ẹ bá yọ sára dídà sókè.
Ẹ jọ.
Ó ring now. But they pick your call now.
Wò ó ṣótán, ìyàwó mi náà ló ń pè.
Ó bẹ́ẹ̀ ta kó má gbé. Bẹ́ẹ̀ ni, torí tó bá gbé máa jẹ́ kó mọ̀ wípé ìwà tóbìnrin lẹ́jọ́ wà. Yes.
Ṣé o lè tó yẹn ni?
Ṣó fẹ́ gbọ́? O lè sábà stand bill. This place is locked.
But they gbé fóònù ẹ̀ náà. Oh, ó dẹ̀ pé bọ́ọ̀ ti ń ṣe ẹ̀rọ níbi tó wà àbí? Ó dẹ̀ pé fẹ́ kí wedding, ó fẹ́ kí wedding kókó dàrú àbí? Okay, má gbé call ẹ̀, fóònù ẹ̀ ló ń ring yẹn.
Ọlọ́run máa ní jẹ́. Kí ni ìsọkúsọ tó ń sọ lẹ́nu? Tí mi dùn, kí ló ṣẹlẹ̀?
You won't believe pé mo ti ń pè Bọ̀dé látàárọ̀, kò pick call ẹ̀. Fóònù ẹ̀ dẹ̀ ring, kò lè pick call ẹ̀.
But kò yẹ kó máa stress ara ẹ̀ náà. Ó yẹ kó mọ̀ pé party ló wà náà. Ṣebí ni lọ́ọ́ ṣe batch A fún wọn.
Party ló wà, so kò lè excuse ara ẹ̀ kó lọ receive call mi àbí?
Gbọ́n náà, àwọn ariwo bẹ́ẹ̀ máa pọ̀ náà.
Ó dẹ̀ pé ó ti ń ṣe ìrànú ibi tó wà yẹn.
Má worry, tó bá rí miss calls ẹ̀, á pè ẹ́ padà. Kí ló ṣe ẹ́ báyìí Tèmídùn? Ó dẹ̀ fọkàn ẹ bá rẹ̀ balẹ̀. Ọlá máa ní big day ẹ̀. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi sùn, má worry ara ẹ̀. Ó máa pè padà tó bá rí miss calls ẹ̀.
Okay, máa bá mi, kò sí wàhálà, máa sùn, máa sùn, máa wọ̀.
Ó yá, ó yá, sùn. Rà báyìí.
Jẹ́ n pe nọ́mbà yẹn.
Pé nọ́mbà, pé nọ́mbà. Ah, Ọlọ́run àmà ní réṣù kẹ.
Switched off. Irọ́ ni. Let me try it again. Switched off. Mommy!
Mommy! Ní sùúrù.
Mommy!
Èṣù ni ọmọbìnrin yìí o. Lé ní ọjọ́ ayọ̀ mi, èní ọjọ́ ayọ̀ mi, àyákò ẹ̀ ó dẹ̀ tì mí mọ́nú lé. Dúnà aago 2 ló lù yìí sí, báwo wọn fẹ́ mìtọ̀ pẹ̀lú gbogbo wọn tó ń ṣẹlẹ̀? Ó wá tì mọ́nú lé báyìí, ó bá mi sọ rọ́bìṣì ọ̀rọ̀. Èèyàn burúkú ni ẹ o. Lágbára náà nípa tó dẹ̀ ṣe fún ọmọbìnrin yìí, irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹlẹ́dàá mi á dẹ̀ ṣẹjọ́ fún ẹ. Torí èèyàn burúkú ni ẹ.
Ambode, ṣé mi ló wá wí?
No, ìwọ kọ́ ni mò ń bá wí. Ẹnì kejì ẹ tájọ, ẹnì kẹta tájọ wà níbàyìí ni mò ń bá wí. Wọ́n nílànà òṣì burúkú yìí. Ṣó ń jẹ ní nǹkan tó ń béèrè lọ́rùn? Ṣó ń jẹ ní? Ṣó lè yú ẹni ńgbà tó wá lóògùn fún mi sìn tó rẹ̀ mi tẹ́ sí ìbàyìí? Ṣó dẹ̀ ti wá yó?
Jọ, kí ni mo ṣe tó wrong? Ṣé bólórùka ti gbòòrò kẹ́yìn ni?
Olórùka wèrè wo nìyẹn? Ta ló fún ẹ lórùka? Èmi á fún ọ lórùka. Kàkà kí n fún ẹ ní òrùka, wàhálà mo lè fún ewúrẹ́ lórùka ìwọ.
Wo, tí wedding ò bá ṣe ṣe lọ́dún yìí, bóyá títí next year.
Tó máa gbé oògùn tí wọ́n lò fẹ́mi ni tó fi bọ́ mi sí òwò báyìí, ìwọ lè dá èmi mú ni.
Really?
Ta ni ẹ?
Ṣé oògùn mo lè fún ẹ ní?
Oògùn ló lò fún mi náà, o tún bè máa wo bó ṣe ń lo ohun rẹ̀ lẹ̀ tó máa gbé kò dáa ni màá gbá ojú ẹ̀ mọ́ gíbẹ́ẹ̀dì ni.
Má pariwo kó pọ̀.
No, mi ò láì nǹkan tó ṣe fún mi o, mi ò láì nǹkan tó ṣe fún mi rí. Kí ló tó ń ṣe nǹkan bẹ́ẹ̀? Ṣé by force ni?
Wà á ti wí ìkọ̀, kí ló fẹ́ jẹ?
So òun fi mí ṣe ẹ̀yẹ. Má jẹ́ kí n bá ìjà o, má jẹ́ kí n bá ìjà, má kán ọmọ ẹ gidi gan o.
Ẹ wò ó, tọrọ ní kí wọn máa sọ òun àìwà burúkú lẹ wò yẹn o. Ah, níbo lẹ́yìn tí ń gbọ́ tó ń ṣerú ẹ̀? Ṣé mo wàhálà tẹ̀dá lẹ́yìn jọ yẹn ni? Ah, everywhere ló dàrú, everybody ló ń hot pé kí ló ṣẹlẹ̀ báyìí, kí ló tala arákùnrin ṣe báyìí. Ah, no, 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 it was a bad situation. The situation was so sad, everyone was unhappy. Ah, tẹ́ bá rí daddy Tèmídùn, he was so disappointed. Gbogbo àwọn èèyàn ńláńlá tó invite wa sí wedding yẹn, everybody wá wọn dúró tọkọ, wọn dúró dọkọ, wọn rí yín.
Èmi náà ti mọ̀ pé èmi ni gbogbo àwọn èèyàn máa dá lẹ́bi. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí náà kò kí ń ṣẹjọ́ èmi náà náà. Iṣẹ́ nìkan tí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé àwọn tó kidnap mi gan, wọ́n pa èmi gan fúnra mi dànù. Tó bá yẹ pé wọ́n pa mí dànù ní, ṣé nǹkan tá à ń sọ yìí náà làwọn máa sọ ni?
Wọn ní jẹ́ àárẹ̀ rẹ̀.
Ẹ kò tẹ́ mi náà lọ́rùn pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí náà. Nítorí pé mo dẹ̀ mọ̀ pé ìwọ náà ló súnmọ́ tèmi dùn. Tó yẹ ló jẹ́ kí n pè é pé ká pàdé mi báyìí sódà wàá lè bá mi bẹ̀.
Ṣẹ́rí gbogbo wọn tó tẹ̀ ṣẹlẹ̀ yìí náà, kájà máa dúpẹ́ fọlọ́run. Tó yẹ kí wọ́n yẹ gbẹ́ ní yìí náà lọ́rùn sìn wọ́n lọ pa ni, kí la fẹ́ máa sọ lẹ́nu? Tèmi dùn náà máa ṣayé títí ẹ̀ bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn. Nǹkan tá ti rẹ̀ invite wá sí báyìí ń sìn ni pé ìwọ ló lè bá Tèmídùn sọ̀rọ̀ la ṣe pè é wá síbí. Kí ni nǹkan tá lè ṣe sáàrin yẹn?
Ẹ wo bí ṣẹ́rí advice ẹ̀kọ́ tèmi máa fún yín, tẹ́ bá mú àwọn àgbàlagbà tó wà nínú family yín, á better kẹ́ lọ bá wọn, kó wá lọ bá yín bẹ̀ bàbá Tèmídùn, because daddy hot gan. Ah, yes, ẹ wò, tẹ́yìn gan bá rí Tèmídùn fúnra rẹ̀, àánú ẹ̀ àṣeyín, ó kọ́kọ́ dákú lọ gbọ́nrán gọdọ̀ náà. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, hospital ló wà.
Hospital.
Ah,
Àwa gan fúnra gan ara òrokun ara ọ̀rọ̀ adìyẹ. Àwa gan torí tó lápẹ́ pé kò sẹ́ńtà lè sùn sí lọ́rùn mi. Èmi gan fúnra mi tó wò yìí, mo kọ́kọ́ dákú, mo tún dájí fúnra mi ni. Gbàtọ́ sẹ́yìn tó fẹ́ sùn sí lọ́rùn. Bí wọ́n ṣe máa bá Tèmídùn sọ̀rọ̀ tó máa gbọ́, ẹ jẹ́ ká wá nǹkan tá lè ṣe sáàrin yẹn.
nísìnyí gan-an, ẹ wẹ́ máa wá bí mo ṣe máa dọ́gbọ́n bá sọ̀rọ̀ bọ̀, torí situation ẹ̀ gan-an warrant kẹjọ wẹ́wẹ́ báyìí. Tẹ́ bá rí Tèmídùn sójú Ọlọ́run, ẹ̀ àánú ẹ̀ àṣeyín, she's not herself.
Àwa gan ara orókun ara ọ̀rọ̀ adìyẹ.
Fún mi, fún mi, ṣé òkè tí ẹ sápò ni? Mo bèrè, ṣé òkè tí ẹ sápò ni? Ó dẹ̀ mélòó tí mo sọ fún yín pé anytime tálejò bá ń béèrè mi, kó kọ́kọ́ máa gbàṣẹ kó tó jẹ́ kán wọlé. Ó dẹ̀ mélòó?
Ẹ má bínú sẹ́pẹ̀tọ́ láwọn àna yín náà ni mo fi ní kán wọlé sà, ẹ má bínú.
And so what? Tó bá jànà mi ńkọ́? Mo bèrè ni, tó bá jànà mi ńkọ́? Wò ó, bóyá o ti ríṣẹ́ síbòmí. Very soon ó máa fi iléeṣẹ́ mi sílẹ̀. Fact ni mo bẹ́ẹ̀ sọ yẹn. Ṣá just get out of my sight. Kó wájú mi jàre.
Bàbá mi, ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí ẹ̀bẹ̀ náà la wá bẹ̀ yín.
Ẹ jọ̀ọ́, kí lẹ́ni ẹ bá wá jàre. Ẹ jẹ́ no, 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 no. Fún kíni? Ẹ wá bẹ̀ mí fún kíni? Mo bèrè, ẹ wá bẹ̀ mí fún kíni? Because nígbà tí ọmọ yín tó fẹ́ fẹ́ ọmọ mi, kì í ṣe pé àjọmúdé tì ní. Ṣé òun gan ò sí ńbẹ̀?
Wà ń bẹ̀.
Ó wá dijọ́ ìgbéyàwó. Ẹ wá lọ mú ọmọ yín pamọ́. Ẹ ń sọ pé yín ò rí. Ẹ fẹ́ dójú tì mí, ẹ dójú tì mí pàpà ni. Ṣé ìyẹn ò ń ṣe disgrace? Tẹ́ẹ̀dẹ̀ mọ́rú èèyàn tí mo jẹ́ nílùú. Èèyàn gidi ni mí o. Tẹ́ ẹ bá mọ̀ kẹ́lẹ́ ọmọ yẹn. Èèyàn pàtàkì tó dùn rí mọ̀yàn ni mí.
Bàbá, tó tọ́ ni wọ́n mọ̀ jọmọ ìgbé mọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n jí mi gbé sà.
Ẹ pé gbogbo ẹni sọ̀rọ̀, ṣé wọ́n ni mò ń bá wí ni?
Ẹ má bínú sà.
Ṣé wọ́n ni mò ń bá wí àbí yìí yẹ? Tẹ bá mọ̀ ìgbà yìí nìkan ṣe, kí ló dé tẹ wá ń tọrọ ìyàwó ń bì? Kí ló ń ṣe yín pàápàá? Ẹ jẹ́ n sọ fún yín. Ẹ wo, kò sí ìyàwó fún yín o. Ọmọ mi kò lè fi ọmọ yín kó lọ wá ìyàwó ẹ̀ síwájú. Ṣùgbọ́n go and look for your wife. Kẹ́rin síwájú kẹ́ lọ wá ìyàwó yín. Ẹ ìyá yìí, ẹ má jẹ́ kí n kàn yín lábùkù. Ẹ má jẹ́ kí n kàn yín lábùkù. Nǹkan tí fẹ́ sọ ni mo ti sọ yẹn. Mi ò níyàwó kankan tí fẹ́ fún yín. Ṣùgbọ́n.
Ọkọ mi, ohun tí mò ń sọ ni wípé ó bá jẹ́ ká pe àwọn ẹbí ìyàwó ẹ̀ kánjọ kánjá sún ọjọ́ ìgbéyàwó yìí síwájú. Ẹ̀rù ń bà èmi o. Ó mọ ohun tó ṣẹlẹ̀ ní èyí tá a ṣe níjọ́sí tá a fẹ́ ṣègbéyàwó tán gbé ọ lọ, tó jẹ́ pọ́lọ́run ló yọ mí tí ò jẹ́ ń fojú sunkún ọmọ. Wo, tíyàwó ẹ bá dẹ̀ wá bímọ tán, a lè filé pọtí ńgbà náà ká tún fọ̀nà roka sí. Jọ nítorí Ọlọ́run, ẹ̀rù ń bà mí o.
Màámi, ẹ má bẹ̀rù, ẹ má jẹ́ kẹ́rù bá yín. Kò kúnkún sẹ́nìbọ̀dì tó jí mi gbé lọ.
Ẹ́
Confirm mo sọ fún yẹn. Kò sẹ́nìbọ̀dì tó jí mi gbé lọ. Èmi ni mo parọ́ pé ìṣe ni wọ́n jí mi gbé lọ. Nítorí gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, kán tiẹ̀ lè dákẹ́ ẹnu wọn díẹ̀ ni mo ṣe sọ bẹ́ẹ̀. Èmi àtọmọ ẹlẹ́kan lájọ ní gbólóhùn àsọ. Èṣù ni ọmọbìnrin yìí o. Lé ní ọjọ́ ayọ̀ mi. Èní ọjọ́ ayọ̀ mi.
Àyákò ẹ̀ ó dẹ̀ tì mí mọ́nú lé. Dúnà aago 2 ló lù yín sí, báwo wọn fẹ́ meet up pẹ̀lú gbogbo wọn tó ń ṣẹlẹ̀? Ó wá tì mọ́nú lé báyìí, ó bá mi sọ rọ́bìṣì ọ̀rọ̀. Èèyàn burúkú ni ẹ o. Lágbára náà nípa tó dẹ̀ ṣe fún ọmọbìnrin yìí, irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ. Irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹlẹ́dàá mi á dẹ̀ ṣẹjọ́ fún ẹ. Torí èèyàn burúkú ni ẹ.
Ambode, ṣé mi ló ń bá wí?
No, ìwọ kọ́ ni mò ń bá wí. Ẹnì kejì ẹ tájọ, ẹnì kẹta tájọ wà níbàyìí ni mò ń bá wí. Wọ́n nílànà òṣì burúkú yìí. Ṣó ń jẹ ní nǹkan tó ń béèrè lọ́rùn? Ṣó ń jẹ ní? Ṣó lè yú ẹni ńgbà tó wá lóògùn fún mi sìn tó rẹ̀ mi tẹ́ sí báyìí? Ṣó dẹ̀ ti wá yó?
Jọ, kí ni mo ṣe tó wrong? Ṣé bó lórúkà ti gbòòrò kẹyìn ni?
Olórùka wèrè wo nìyẹn? Ta ló fún ẹ lórùka? Èmi á fún ọ lórùka. Kàkà kí n fún ẹ ní òrùka, wàhálà mo lè fún ewúrẹ́ lórùka ìwọ.
Ah! À ń bọ̀ dé.
Ẹ màmí,
Ó lè pààyàn o. Ah ah! Torí obìnrin ló ṣe bá gbogbo ìgbéyàwó tá a fi lé pọtí fọ̀nà roka, ó sì bá gbogbo ẹ̀ jẹ́.
màmí, ṣe rí ìyẹn kan rí bẹ́ẹ̀ ń gbà yẹn ni. Ẹ mọ̀ pé kò sí bí èèyàn ṣe máa rìn torí òní mi. Àmọ́ ṣe rí èyí tá fẹ́ ṣe, mo promise yín, ẹ fọkàn yín balẹ̀. Kò sí nǹkan tó máa disturb wa. Ẹ gbà mo ẹ sọ fún yín. Ọlọ́run ó máa wà òkè.
Ó dà, n tó bá ti sọ, mo gbà ẹ́ gbọ́.
Ẹ fọkàn yín balẹ̀. Ìyá ń bọ̀dé, ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà.
Ọkọ mi, ọjọ́ náà yà.
A máa ṣe eléyìí láṣẹ yege lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ wá o, kíní kan yà mí lẹ́nu seriously o. Àbí èwo ni kí ọkọ kọ̀ dédé fò sọ́lẹ̀ kó kú lọ́jọ́ nǹkan ẹ̀yìn èèyàn? Ṣé kò yẹ pé Tèmídùn jábọ́ lẹ́yìn yẹ?
Sórí nǹkan tó rò yẹn gan, ó lèmi náà rò ó. Ah ah, kí ló dé tó jẹ́ wípé ojú nǹkan ìyẹn tèmi dùn, ó ní nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí ẹ̀yin náà ìwúrọ̀ ọjọ́ yẹn. Ọkọ ti wọ suit, ó ti fine, ìyàwó náà ti múra, inú everybody ń dùn, gbogbo àti ń jó, àti ń jó lọ, àti ń jó lọ. Ọkọ dé ṣàdédé fọ́ṣọ̀lẹ̀, ó dẹ́kù. Ṣùgbọ́n wọn mọ ibi tára ti fún mi. Ṣe rántí pé wọ́n ti kọ́kọ́ dájọ́ ìgbéyàwó yẹn sọ́nà tó dé pọ́kọ́ disappear ààrẹ mọ́, kó tó adípọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́lẹ̀ tọkọ wá dé tó fòṣọ̀lẹ̀ tó kú, ara ń fún mi sọmọ yẹn.
Ẹ má jẹ́ àrònú bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ àrònú bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe gbogbo èèyàn tí ọkọ bá kú mọ́ lórí ló jábọ́ lẹ́yìn yẹ ẹ̀. Ẹ̀yin nǹkan tẹ́yìn ò mọ̀. Ibi tí Tèmídùn lọ tó ti lọ sáf, abúlé tó lọ ló ti lọ tójú bọ ibi tí ò yẹ tó tójú bọ, ló ti lọ tójú bọ òòṣà. Bàbá ẹ̀ ń wá sọ fún bàbá ẹ̀ kó wá jójó nídìí òòṣà, ó wá yarí kanlẹ̀ pé òun ò jó. Ìyẹn ló fa wàhálà tó ń ṣẹlẹ̀ sí i. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn tẹ́yìn ò mọ̀.
Kí lẹ́yìn á fi pé ní way forward báyìí?
Ọlọ́run ló lè ṣe yẹn, kò sí nǹkan tó kàn wá, Ọlọ́run ló lè dá sáàrin yẹn rárá. In fact,
Kí ló wá dé tí bàbá tèmi dùn ṣe yẹn? Ṣebí tí kò bá tiẹ̀ ro ta rẹ̀, á ro tọmọ ẹ̀.
Àbí?
Á dé ti jó ń dúrìṣà láti save life ọmọ ẹ̀.
wọn ò kẹ́ ẹ̀ ni, wọn ò kẹ́ àtọ́.
Nurse, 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 ẹ jọ ẹ sáà tẹ̀sí wa. Nọ́ọ̀sì, nọ́ọ̀sì. Láti débẹ̀, láti débẹ̀, láti débẹ̀. Nọ́ọ̀sì, oya oya, káàdì wá wà mẹ́. Pẹ̀lẹ́.
Kí ló sọ pé ó ṣe Tèmídùn yìí? Oh no, oh no. Ó lose ọmọ yẹn. Oh my God, oh no.
Oh no, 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 no. Ah, Jesus. Ah, kí ló ṣẹlẹ̀? Ah, Ọlọ́run, this is not good at all. Òun fúnra rẹ̀ wá ń kọ́ báyìí. Ó jọ rẹ̀, ẹ bá mi yọjú sí, please. Ẹ bá mi yọjú sí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Mi ti parí nǹkan tí mò ń ṣe bí tí mo wà yín ni. Tí má ti parí, as soon as I'm done, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ straight away nìyẹn. Ah, sad news ló fún mi yìí o. Ọlọ́run á ṣe mi. Alright, ọ̀rẹ́, ó ṣe. Èmi náà á pè right away, mo máa pè é nísinsìnyí. Alright, ó dàbọ̀.
Oníwàhálà oníwàhálà gan-an. Ó ṣe jẹ́ pé wọ́n rọ́rọ̀ àti tiẹ̀ sọ lọ́sàn-án. Àforú ṣáá ló máa ń fẹ́ sọ̀rọ̀. Táìmù tí ṣe ń gbádùn ló dárun mọ́ mi lójú. Kí ni gbogbo eléyìí sí?
Ẹ wo dáàdì Tèmídùn, ẹ̀yìn kọ́kọ́ ló wọ́n kùn wọ́n kùn, àmọ́ ọ̀rọ̀ tó bá yẹ ká sọ lóru, a kì í fi ọ̀sán sọ. Lórí ọ̀rọ̀ Tèmídùn náà ni.
Lọ́rọ̀ Tèmídùn, kí ló ṣe Tèmídùn?
Ẹ wò, mo fẹ́ kẹ́ ẹ gbé ti Christian sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ fi ti ìgbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. After àgbà tí ẹ fi ọlọ́pàá arrest ọmọ babaláwo, èmi àti Tèmídùn á padà lọ sọ́dọ̀ babaláwo.
Bẹ́ẹ̀ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì wá, ẹ dáríjì ọkọ mi. Mo mọ̀ pé nǹkan tọkọ mi ṣe ò dáa rárá. Tẹ́ bá ní pé kẹ́ wo ti ọkọ mi, ẹ̀ ń jẹ́ kémi àtọmọ mi ẹ̀ ń jẹ́ ká wọlé. Ọlá Ọlọ́run yẹn nìkan kẹ́ wá wò mọ́ wa lára. Torí ọmọ kan ṣoṣo tí mo bí, ojú kan ìpa, ojú kan ẹ̀rí. Bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bámi, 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 ẹ wo ẹ, ebi èmi àti yín ti jọ sọ̀rọ̀, ẹ ti ṣèlérí fún mi pé ẹ foríjì wọn. Ẹ dákun bá mi, torí Ọlọ́run, ẹ bá Ẹ bá ń foríjì
Ó mà ṣe o. Ó mà ṣe o, ó ṣe gan-an. Ọlọ́run mọ́ mi lẹ́jẹ̀ o, tí bá aṣọ ọlá fádàrí ni. Ẹ̀yin á wọlé mi wá, wọ́n ti kọ̀ yín lóògùn burúkú. Kò yẹ fara rí lọ.
Bá mi, ẹ má ṣe tó tó bá wọn.
Ṣé èèyàn ti ilé ẹjọ́ dé kólúwa rẹ̀ ó dọ̀rẹ́ ni? Ọkùnrin wo sùnsùn, ó fọlọ́pàá mú mi látàrí wípé ọmọ yín ṣẹ̀ sídìí òòṣà gbọ́mi-gbọ́mi.
Ẹ má bínú bàbá, ẹ má bínú.
N ò bínú mọ́ o, mo sì ti dáríjì yín.
Ah, ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé o bàbá mi, ẹ ṣé gan.
Ẹ jókòó.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ ìwọ ń tiẹ̀ àti ọmọ mi, ẹ̀yà ẹ̀yìn ẹ lọ dúró sí fàràǹdà ń bẹ̀ wọ́n, mo fẹ́ báyà rẹ̀ nígbolo.
Àbí ká kúkú mọ́ lọ nínú yàrá ọ̀dọ̀ yìí?
Kànáńdà ni ẹ bọ́ sí.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Mọ́mì, kí lẹ fẹ́ mu?
Mo wọ ẹ ṣé, ẹ ṣé gan sà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ wò, ọmọ yín ò ní kú, torí alákàmájà ló kọ tá a pè kú, àríkànkàn máa wò ló kọ tá a parun, abojú ta kókó ló kọ tá a pè sàsì. Ọmọ yín ò ní kú. Ẹ rí àṣírí ńlá kan tó wà ń bẹ̀rẹ̀.
Kí ni bàbá?
Ṣe rí ọkọ yín ta ni ó wá jóǹdí òrìṣà gbọ́n mi, ó nídìí pàtàkì ni, torí ọmọ yín ni. Ẹ rí ọmọ yín, láì jẹ́ pé ọkọ yín jó tó tí mo ní ojú yìí, kò gbọ́dọ̀ ṣèyàwó.
Kí ló dé?
Tó bá lè ṣèyàwó pẹ́rín, ọkọ mọ̀kú mọ́ lórí ni o. Àbí kí ọkọ yín wá jóǹdí òrìṣà gbọ́n mi o, bó bá kọ̀ tí ó jò, bí ò bá dórí 100 kò ní dúró o.
Bàbá, ilé wa le.
Gbogbo ọ̀rọ̀ tí babaláwo dẹ̀ sọ, àwọn àsọtẹ́lẹ̀ yìí dẹ̀ ń ṣẹlẹ̀ ń sìn. Òun náà ni mo ṣe dàbí ẹgbọ́n tí mo fi ní pé kán bá mi kidnap Ambode.
Wo my dear, tó bá lè ṣe tí mo gbé fún ẹ perfectly, yàtọ̀ sí owó tí èmi àti ẹ agree on, máa ṣe àwọn nǹkan tó máa jọ ẹ́ lójú fún ẹ.
Ẹ wo madam, nǹkan kan ṣe ń surprise mi. Báwo lẹ ṣe get contact mi gangan tó fi jẹ́ wípé èmi lẹ gbé iṣẹ́ Ambode fún pé kí n máa kidnap ẹ̀ wedding kọlà?
My dear, èmi náà gbá research ni, àwọn èèyàn fi yé mi pé ìwọ gan ni ex girlfriend Ambode.
That is strange.
Mo dẹ̀ mọ̀ pé ìwọ ló lè ṣiṣẹ́ yẹn.
That's serious.
Dé o.
Ah, ó ṣe gan. Níbo ló wá lọ sìn?
Èmi ń padà sílé ni.
Jẹ́ kí n bẹ̀ lọ́nà.
Ah, ma appreciate. Thank you.
Kí ló tó ń ṣe báyìí náà, Adébímpé? Èmi ni mo kó gbèrò síta bẹ́ẹ̀ yẹn sìn tí wọ́n wà bẹ́ẹ̀ tó wá dé mi mọ́nú lé mi báyìí. Mi láì gbogbo lè tó ṣe yìí o. Nígbà wo lájọ bẹ̀rẹ̀ gbélé náà? Wo jẹ́ kí n mọ̀.
Ọ̀gá, jókòó jọ. Jókòó, ta ló ń pariwo mọ́? Ok, o fẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan tá a ṣe. Màá mú fóònù, máa pèyàwó ẹ pé mi àti ẹjọ́ wà ní. Kí ló mean?
Ẹbí mi kọ́, mi ì fẹ́ kí ọkọ̀ kókó mọ́ ọmọ mi lórí. Ambode bá má kú tí ó bá ṣe security tí fi ń ṣòwò àti tèmi tó tẹ́ ní pé dandan dandan kó ṣègbéyàwó. Kò sí nǹkan tí mo lè ṣe, wọn ló fà á tí Ambode fi kú lọ́jọ́ ìgbéyàwó.
Mọ́mì Tèmídùn. So, ó ṣe adúrú nǹkan tó tó yìí, ó dẹ̀ jẹ́ kí n pọ̀ sí i.
Ẹ wo, ẹbí mi kọ́. Torí babaláwo yẹn fi yé wa wípé tẹ́ ẹ̀ bá jó nídìí òrìṣà.
Bí ó ti tó ẹ jàre, ó ti tó ẹ jàre, kí ló ń sọ lẹ́nu ẹ̀ tó dùn yìí? Ah, níbo ni ìgbàgbọ́ ẹ wà? Níbo ló fọlọ́run ẹ̀ sí? Ah, tó bá jẹ́ lòmíì, ẹlòmíì ló sọ nǹkan tó sọ lóru yìí fún mi, màá ní bóyá nítorí pé kò mọ̀ mí ṣé wàá jẹ́wọ́. Ìyàwó mi yẹn náà, ó mọ̀ mí dáadáa, ó mọ nǹkan tí mo lè ṣe, ó mọ position mi nínú ìjọ. Àà, mọ́mì Tèmídùn. Gbọ́ nǹkan tó ń sọ, kí n lọ sí di òòṣà, àbí?
Ẹ ti rí gbogbo àpẹẹrẹ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, báìbù náà ló sọ pé ká fi ti Késárì ohun tí ṣe ti Késárì.
Ẹ bí ló dúró mẹ́ẹ̀. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Ah, gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ náà. Èmi màá ní. Èmi ò mọ̀ mí náà kí n lọ sí di èṣù, kí n lọ máa ṣé break dance ni fẹ́ jó ni? Ṣé break àbí irú ijó ẹlẹ́yàwó ni fẹ́ lọ jó fẹ́ṣù?
Mi ì bí ju tèmi jù lọ wò. Ọmọ kankan ṣo tí mo bí o, mi ì lè fojú sùn.
Mo retí láyé ìjọ, ẹ máa jó mi o, àwọn àdá sí lọ́ọ̀fù, àwọn àdá sí lọ́ọ̀fù mi, ẹ máa jó, ẹ ní jọ, ẹ máa jó mi o, ẹ máa jó mi o.
Ẹ sọ pé ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni.
Èmi rò bíi pé ilé ló yẹ ká fi gbogbo orú pàdé báyìí sí.
Òótọ́ ni bọ̀dá mi, ilé ló yẹ ká ti wá báyìí. Àmọ́ ilẹ̀ fàtà fún wa báyìí lọ́fíìsì. Ẹ máa ti bàtà tí ń pè yín ni. Àgbè yín títí títí pàtó ẹ̀ gbé fóònù wa mọ́. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yí wa báyìí, ẹ yí wa sọ́tún, ẹ yí wa sósì, ẹ ń tì wá síwájú, ẹ ń tì wá sẹ́yìn. Àbí bàtà pé bí ẹ̀ ń sá fún wa. Ìtorí ẹ̀ la ṣe wá báyìí lọ́fíìsì o.
Wọn ò fẹ́ rí wa lóòótọ́, ìtọ́ là ṣe dé sí wọn lọ́hùn.
Bro, like she rightly said, àwa ẹbí ti ṣe meeting la fi decide pé ká wá rí yín. Ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Gbogbo scenarios tó ṣẹlẹ̀ lọ́jọ́ wedding, gbogbo ẹ̀ la rí náà, tọmọ tó kún kọ́. Bro, dandan ni ẹ máa lọ jójó yẹn o. Nǹkan tá a decide lórí ta fi wá bí nìyẹn wípé ó di dandan kẹlẹ́ jójó yẹn. Ẹ máa ń believe pé ẹnìkan lọmọ yẹn ni. Àjọ lọmọ yẹn ni, kò ṣọmọ yín nìkan. Àwa ẹbí dẹ̀ ti conclude by pé ìdí òòṣà yẹn o, ẹ máa lọ jẹun bẹ́ẹ̀ láti jẹ́ kọ́mọ yín survive. Ẹ mọ̀ pé mi máa ń tẹ̀lé lẹ́gùn, máa kọ́ àwọn tèmi wá àtàtún máa jó pẹ̀lú yín. Ẹ mọ̀.
Ah, very funny. You must be joking. Àbí kí ni mò ń gbọ́ tẹ̀ ń sọ yìí? Kémi wá lọ jó fún òòṣà.
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká gbọ́rọ̀. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Kẹ́ lọ jó fẹ́ṣù. Tó bá ní kẹ́ lọ jó fún nǹkan tó jó èṣù lọ nítorí ọmọ yín, ẹ ní láti jó fún ni. Ṣé ẹ rò pé yìí nìkan lẹ bí ọmọ yẹn ni? Ọmọ yóò gbúdọ̀ kú o, kò dẹ̀ ní kú.
Ọ̀gá o. But mo believe pé gbogbo yín lẹ mọ̀ pé leader ni mí ní ṣọ́ọ̀ṣì ibi tí mò ń lọ. And ipò mi ní ṣọ́ọ̀ṣì, ipò àgbà ni. Mò ń dá sí tọ́lọ́run dáadáa. Ọmọ Ọlọ́run ni mí. Tọ́lọ́run ni mò ń ṣe. Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe ń jíjó òòṣà o? Because kò yé mi.
Bọ̀dá mi, kí lẹ̀ ń sọ lẹ́nu? Ṣé yóò mọ̀ yín pé ẹ̀sìn tá à ń sọ yìí, òun ni àwọn baba aláwa baba ń sìn Torí pé ọ̀làjú dé, bọ̀dá mi, ẹ máa lọ ni o.
Ẹ ó tún ẹni tó dé yẹn. Ọlọ́run jẹ́ kó yé wa yí pé Ọlọ́run owú lòun. Ó ní ká má sin Ọlọ́run míì pẹ̀lú mámúnì.
Bro.
Ẹ jẹ́ ń land, ẹ jẹ́ ń land, ẹ jẹ́ kí n land kẹ́ tó bẹ́rì mi. Báwo ni báwo lẹ ṣe fẹ́ fì kí n gbéra láti ilé mi kí n lọ sídìí ère tẹ́ pè lóòṣà? Ẹ jọ̀ọ́, báwo ni ṣe fẹ́ jíjó èṣù? Báwo ni ṣe fẹ́ jíjó òòṣà? Ṣé a máa sọ pé praise, mo ń praise òòṣà ni tí mo wá ń jó? Ṣé mo yin òòṣà yẹn níbi kò fẹ́ yé mi nǹkan tẹ́ ibi tẹ́ ń lọ́gàn ò yé mi.
Ṣẹ́yìn tí wàá gbàgbé wípé àwọn Yorùbá yẹn náà lọ sọ pé ká fi ti Késárì báyìí, ká fi fún Késárì, àjọ máa lọ jó ijó yẹn ni.
Irọ́ ló ń pa. Wo ẹbí ẹbí ni ẹbí ni má pè bro ẹbí ni dey stop there.
Bro! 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 Tí n kò bro.
Nǹkan tí fẹ́ sọ ni mo ti sọ yẹn. Ẹ wò ó, tẹ bá fẹ́ jíjó ẹlẹ́yà yín, ẹ lọ tẹ iv yín kẹ́ pín fáwọn èṣù ẹgbẹ́ yín. I'm going nowhere. Mi ò jíjó ẹlẹ́yà. Just stop it, stop it.
Bro! Bro! Ah!
Kí ló ṣe ẹbí ni?
Bro! Ẹ take it easy now. Ah! Take it easy.
Ṣé ẹ rò pé ẹ̀yin nìkan lẹ tiẹ̀ bímọ náà ni?
Ah! Ẹ fáwa náà ní ọ̀nà.
Gbogbo wa la jọ bí ọmọ yìí.
Wọ́n ní tèmi dùn.
Kò dẹ̀ ní tójú wa kú. A máa lọ jó fóríṣà yẹn ni.
Ẹ̀mi ò jó fẹ́ṣù.
Bro, ẹ fún ní second thought.
Kò sí nǹkan tó jọ.
Ló fún second
Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi, ẹ jọ̀ọ́.
Bro, bro, my bro.
Ok.
Owó mọ́tò wa kọ́.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, but mi ò tí gbà. Ó ti yé yín.
Ẹ máa gbà ní o, torí àwa náà ti ṣetán àti tẹ̀lé yín lọ.
Ẹ máa gbà ní ẹ̀gbọ́n mi.
Àwọn eléégún máa bá wa lọ, ẹ fún wa lówó mọ́tò wa.
Fádàrí, bá a bá ju abẹ̀bẹ̀ sókè ń gbàgbà, ó dá mi lójú pé pẹlẹbẹ ní òfin lélẹ̀. Wo, má jẹ́ ń purọ́ fún ọ o, àfi kán wá ṣe ń ta ni ó ń ṣe ń di òòṣà. Ìwọ náà tibì kan wò ó, tó bá jẹ́ pé àwa la ṣẹ̀ sí díẹ̀ ẹ̀sìn wọn, wọn ò ní àwa túbà. Àwọn náà ti wá ṣẹ̀ sí díẹ̀ ẹ̀sìn tiwa nù, ó wá di dandan káwọn náà wá túbà. Àtẹ̀gbọ́ tìyá rẹ̀ ṣebí lẹ́yìn ò ti ṣe ń ta ni ó ṣe, kí ló mú bàbá rẹ̀ tó wá yarí kọlẹ̀ tó lóun ò lè wá túbà ń di òòṣà? Àwọn àgbà sì bọ̀, wọ́n ní bàbá ẹni òun ní ìṣẹ̀sí ẹni. Ẹ̀yin tó bá mọ̀ páwọn ò lè wá jóńdì òòṣà, kọ́ fọ mọ́lẹ̀.
Ẹ bá mi, tó bá jẹ́ pé ibi tẹ́ ẹ tún fẹ́ dúró lẹ́nu, àwọn ọmọ òbí ọmọ yóò lè wá bí o, wọn ò ní wá o.
A jẹ́ wípé wọn ò nífẹ̀ẹ́ ọmọ wọn gbà náà, wọ́n fẹ́ kọ́ ọmọ òun ṣòfò dànù ni, ọmọ wọn sì kú.
Ṣé yóò kú ni?
Yóò kú, yóò kú teyín-teyín níwájú òòṣà gbọ́nmigbọ́nmi. Ó ṣì ọ́, ọtí ẹ̀ ti kú tán bí n ṣe ń sọ ìgbàgbà tó bá lè pẹ́ jù báyìí lọ.
A jẹ́ pé àwọn tí ó pò pọ̀ nù.
Ìbejì ni wọ́n ni.
Àwọn èsì ìbejì, èmi lèmi sọ.
Ẹ kí n tiẹ̀.
Tó ń bá ẹ mọ bí fẹ́ ti wà láàrin ṣe ẹ̀rọ ọmọ bẹ́ẹ̀ ṣe ń wo òun, ṣé kí n mọ́tàn yín bá mi. Mo wà lọ́ọ̀fù pẹ̀lú ọmọ ni o, bẹ́ẹ̀ mi mo ṣe wà lọ́ọ̀fù pẹ̀lú rẹ̀ rẹ o. Ẹ wo gbogbo ẹ̀mí mi, ara ọmọ ló wà.
Ṣé ìwọ àtọmọ ń fẹ́ra ni?
Ẹ wo tọmọ bá fò sánlẹ̀ láàárọ̀ báyìí, tó bá kú, ẹ gbàgbé mo kú lọ́sàn-án nù àbálẹ̀, ẹ jẹ́ máa lọ ra pósí.
Ó dán lójú pé ó bá sọ̀rọ̀, ó sì dán lóhùn pé òun ò fẹ́ ọ.
Mo àtijọ́ ó yẹ kóun ti mọ̀ pé mo fẹ́ fẹ́ òun ni bá mi. Ebi tí èèyàn bá ti ń ṣe dáadáa sóbìnrin, obìnrin yẹ kó ti mọ̀ pé èèyàn fẹ́ fẹ́ òun ni.
Ẹ fẹ́ fẹ́.
Ẹ wo bá mi, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá forí jì ọmọ, ẹ dákun torí Ọlọ́run. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wo ohun mọ́kàn, èmi kàn mú lọ bẹ́ẹ̀ pé kí n fi ẹ̀ńtáìsì rẹ̀ ní pé ká fi kọ́ bẹ́ẹ̀ ya fọ́tò kó lè jẹ́ kíní background kíní fọ́tò tó fẹ́ yà ni.
Ìwọ fi òòṣà gbọ́n mi gbọ́n mi, ó fi ẹ̀ǹtáìsì obìnrin, ṣóyè ó ṣe bẹ́ẹ̀? Ọmọ ẹ̀ mọ̀ báyé jẹ́.
Mọ̀ bá mi ò mọ̀ ìfẹ́ ọmọ tí mo sì ní ni o, ìfẹ́ ọmọ tí mo ní ni o.
Ẹ sà, mo ní kán máa wọlé, àwọn ló tì mí dànù, mo ní kán wọlé sà, ẹ jọ̀ọ́ sà.
Wò ó, kí n má gbẹnu ọ̀nà kí n fẹ́ wọlé bóun mi, mo lè bára gànà ìwọlé, ṣé o mọ̀ ni? Kó máa fẹ́ gbàbẹ̀ gan, mo lè rú jáde bí èéfín látilẹ̀. Ọ̀wá ni mo tì ọ́. Wò ó, John, ìwọ ni mo wá bá lọ́rọ̀, ọ̀rọ̀ tó sì máa ṣe ẹ́ láǹfààní ni mo wá rí ẹ fún ní kí ọmọ yìí.
Ní kò yẹra fún wa.
You can go.
All right, sir.
John, John, ṣebí onígbàgbọ́ ni wọ́n pera ẹ̀, ó sì pera ẹ léèyàn Ọlọ́run. Kí ló wá dé ta ni kò ṣe nǹkan fọ́mọ tiẹ̀ nítorí ìgbàlẹ̀ ẹ̀mí ẹ̀ ó yarí kanlẹ̀? Ẹ sọ fún mi, irú ẹ̀kọ́ wo ló fẹ́ fi lélẹ̀ fún àwọn ọmọ ìjọ tiẹ̀? Dá mi lóhùn, ó jẹ́ ń sọ fún ẹ o. Sórí ẹ̀sìn tá à ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí, àtẹ̀sìn àbáláyé àti ti gbàgbọ́ àti tàwọn mùsùlùmí, Ọlọ́run ló ṣẹ̀dá mẹ́tẹ̀ẹ̀ta o. Jẹ́ kí n wá láyé ẹ. Sórí ń gbà wáṣẹ̀ tí Ọlọ́run máa kọ́kọ́ dá òjíṣẹ́ rẹ̀ wá sáyé, ó gbádùn mi, Ọ̀rúnmìlà ló kọ́kọ́ dá. Òun ló jẹ́ alágbàwí àwọn ọmọ ẹ̀dá sí Olódùmarè. Nígbà tó lo sáà tiẹ̀ tán, ó padà sọ́dọ̀ Olódùà. Olódùà wá yí padà, òun ni kó wá ní tẹ̀yìn ní Kìrìsìtẹ́nì tá à ń pè ní Jésù. Òun náà tún wá lo sáà tiẹ̀, ó tún fi ẹ̀sìn tiẹ̀ lélẹ̀, ó tún padà. Ọlọ́run tún yí padà, ó wá dá wá ní tàwọn múmìnì tá a mọ̀ sí ẹ̀sìn mùsùlùmí táwọn èèyàn ń pè ní ànábì. Òun náà lo tiẹ̀ tán, ó tún padà, ó wá sọ wípé lẹ́yìn tòun, òun ò ní rán jíṣẹ́ mi kankan wá mọ́. Tó túmọ̀ sí pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà tá à ń sìn, Olódùmarè ló dá mẹ́tẹ̀ẹ̀ta sílẹ̀. Kí ló wá dé? Kí ló wá dé tó wá wo nkòkò mọ́ tó ń ṣe tó fẹ́ rí àwọn míì sójú sí bọ́lọ̀ ń ṣe sọ́ọ̀rẹ́ ni? Àbí ìwé kàwé mímọ́ tiẹ̀ ni? Inú ìwé mímọ́ tí wọ́n gbé dání, ṣé ìwọ ò rí kà ń bẹ̀ ni tí Olódùmarè sọ nínú ẹ̀ pé ẹja fi ti Késárì fún Késárì? Bó tilẹ̀ jẹ́ wípé owó ló túmọ̀ sí inú ìwé tó gbé dání, àmọ́ ní ọ̀dọ̀ àwa ń bíbà a nígbàgbọ́ wípé ohun èṣù ni tí ò rí bẹ́ẹ̀. Kí ló dé ta ní ojú ń di òòṣà tó yarí kanlẹ̀ nítorí ìgbàlà ọmọ tiẹ̀? Dá mi lóhùn. Ó túmọ̀ sí pé ọmọ tó bí kò ká ẹ lára. Bẹ́ẹ̀ ni, kò ká ẹ lára. Tó bá ká ẹ lára, ìjó ta ni ó wá jó yìí, wà á ti wá jó tipẹ́. Kì í ṣe pé mi ni mo sì máa bá ẹ sọ báyìí. Wá wo, mo fẹ́ kó tẹ́tí kó gbọ́ mi dáadáa. Awí fún ni kó tó dání, àgbàjàkadì ni o. Tèmi dùn ò gbọ́dọ̀ kú o. Tèmi dùn ò gbọ́dọ̀ kú o. Tèmi dùn ò gbọ́dọ̀ kú o. Olùgbàre gbàre wá o, ọ̀dàn gbàre gbàre bọ̀ o. Olùgbàre gbàre tàwa wá bá wa. Ọ̀dàn gbàre gbàre bọ̀ o. Olùgbàre. Ijó wo ló ń jó ìjọ́nú? Ó jò tó kó mọ́lẹ̀ wájú àwọn ìyá mi ò ṣàgbọ́n mi ni. Ó kó mọ́lẹ̀ gidi ni, àkíwá ní eléyìí tó ń ṣe yìí. Ó yá jàre, ojójú ọmọ ló ń jó. Olùgbàre gbàre wá o, ọ̀dàn gbàre gbàre bọ̀ o. Olùgbàre gbàre tàwa wá bá wa, ọ̀dàn gbàre gbàre bọ̀ o. Òrìṣà gbàgbàgbàre o. Olùgbàre gbàre wá o. Káre ọ̀dàn gbàre gbàre bọ̀ káre.
Olùgbàre gbàre gbà wá wá fún wa ọ̀dọ̀ gbàre. Ẹ̀pà gbàre kọ́mọ́lẹ̀ òrìṣà gbàgbàgbà. Ẹ ó tó bẹ́ẹ̀, ó tán, ó tán, ń tà ń wí parí. Ẹ ta ni ó ṣe tó tó ló wọ̀lẹ̀wọ̀lẹ̀ ṣe tó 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 ẹ wá rí bí. Ṣé bí ń ta ni ó ṣe náà ló ti ṣe yìí? Kó ìkọ̀jọ́ ń wájú òòṣà àwọn ìyá mi òòṣà gbọ́n mi lásán kọ́mọ ọmọ ọba kú mọ́ ṣùgbọ́n ló ṣe yìí. Ṣíọ́.
I want to thank everybody pé ẹ ṣé, ẹ ṣé gan-an. Inú mi dẹ̀ dùn yìí pé gbogbo wa náà la jíjó ayọ̀ yìí. And once again, mo dúpẹ́ pé mo ní àǹfààní láti wá jíjó fún àwọn dádì bàbá wa yìí. And irú ijó báyìí náà la máa máa jó. Ijó ayọ̀ ni. Ṣe rí gbogbo agídí tèmi náà ń ṣe wípé mi ò ní wá jó fún àwọn dádì dádì wa yìí, kì í ṣẹjọ́ tèmi náà. Nǹkan tó fà á ni pé májẹ̀mú tí mo ti dá pẹ̀lú Ọlọ́run mi ni wípé mi ò ní mú òòṣà míì mọ́ ẹ̀sìn tí mò ń sìn. Ṣùgbọ́n gbà táwọn dádì wa tán wá yọ sí mi lójú àlá, ẹ̀rù bà mí, àyà mi já pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tán sọ. Nítorí inú àlá yẹn wọ́n jẹ́ kó yé mi wípé àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ti Mùsùlùmí àti ẹ̀sìn àbáláyé wípé kọ̀ọ̀kan náà ni, kò sí ìtọ́lọ́hun lòdì sí ń bẹ̀. Ká ṣáà ti fi inú tó dáa ká fi sìn. Bọ́ pápánbarì ibẹ̀ ni pé ìgbà tán sọ fún mi pé ọmọ mi ò gbọ́dọ̀ kú, wípé tó bá kú Ọlọ́run tí mò ń pè yẹn náà á bínú sí mi, wípé màá dẹ̀ jẹ̀bi Ọlọ́run. Èmi ò dẹ̀ wá fẹ́ jẹ̀bi Ọlọ́run. Mo wá wò wípé the best thing ni pé kí n wá jó fún àwọn dádì wa yìí. Inú mi dẹ̀ dùn pé mo jó dáadáa. Ṣé bí n ṣe tí wá jó yẹn sí dádì wa, mo believe pé mo fi jó yẹ òòṣà.
Òòṣà gbọ́n mi ni ìyá mi ni.
Agbọ́n mi, ok, òòṣà agbọ́n mi sí. Tẹ I beg your indulgence pé bóyá ẹ lè jẹ́ kí èmi àtàwọn èèyàn mi ká máa lọ.
Ẹ ò rí ọmọ rẹ ò ní kú.
Ajẹ́.
Ikú ò ní pa.
Ajẹ́.
Ìta ní òṣè náà ló ti ṣe yìí. Sórí ńgbà tó jójó yìí, inú àwọn ìyá mi òòṣà gbọ́n mi ti dùn. Ó ti dùn. Àbí ilé náà wà jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tó kù tá a jẹ́ ọmọ Yorùbá gidi. Ṣe rí ẹ̀sìn tá à ń torí rẹ̀ ńlá kàkà yìí? Ọlọ́run ọba ló dé sí mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run tó dá Kìrìsìtẹ́nì, òun ló dá Mùsùlùmí, òun náà ló dá tàwọn oníṣẹ̀ṣe táwa gbàgbọ́. Ìtò kálukú bá gbàgbọ́ ń pa ẹ̀, òun ni ó mọ̀ sìn tí ó gbà mú. Ó rí àwọn ìyá mi lanu kó tó orin awó bọ́ sí wọn lẹ́nu. Ẹ ní báwo lọ́ ti kọ́? Wọ́n ní òrìṣà ńlá ọlọ́mọ òrìṣà rere o, bá mi wí tèmi f'Olúwa, alágbàwí níwájú Ọlọ́run o. Ẹ̀yin onígbàgbọ́ lẹ́pẹ́ ní Jésù, àwọn onímàlè wọ́n ń pè lánàbí. Ìran àwa Yorùbá là ń pè lóríṣà ńlá, alágbàwí níwájú Ọlọ́run, bá mi wí tèmi f'Olúwa o. Ikú ò ní pa ọ́, àrùn ò ní sí ọ́, nítorí kí ni ó ní àpò kọ̀làkà gbọ́rùn gidi. Ẹ kú ikú báyìí ni wọ́n ń sun, ò ní bá wọn kúkú ọwọ́ wọ̀, ọ̀ ní kú mọ́ ọ lórí mọ́. Wọ́n ní àbámọ̀ ńlá wo àbámọ̀ adífá fún òrì nítorí òfin lọ bọ́ọ̀rùn jà ẹ ráyé òrì bí ti ń yọ, ò ní bá wọn yọ bí òrì yóò dá fún ọ, ó lù yọ.
Ṣé lóòótọ́ ló ṣetán láti fẹ́ ọmọ mi?
Ah, mo ṣetán.
Àti pàápàá ṣé pé o ní ìfẹ́ ọmọ mi gangan?
Lágbára Ọlọ́run, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ béèrè lọ́wọ́ àbí? Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Torí mo rí gbogbo akitiyan ẹ lórí wa bá a ṣe jó nídìí òrìṣà, mo really appreciate ẹ.
Ẹ ṣeun gan.
Torí bẹ́ẹ̀ tinútinú mi mú wá fa tèmi dùn fún ẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun gan, ẹ ṣeun.
Àkífọwọ́ ládàá.
Ẹ ṣe gan mọ̀.
Ẹ ṣé mọ̀.
Mo lè àṣọ ẹ̀ wípé tí n bá ti délé, mo máa lo etí obìnrin láti bá dàdí ẹ̀ sọ. Ó dẹ̀ dá mi lórí pé wọ́n máa gbọ́ sí mi lẹ́nu.
Lágbára Ọlọ́run, torí ibi tí ń já mi láyà gangan nínú ọ̀rọ̀ inú, torí ọ̀rọ̀ dádì, mo mọ̀ pé kìí àwọn lè ṣe èèyàn bẹ́ẹ̀, wọn ò mọ̀ pé irú wa a lè tọ́jú obìnrin.
Ọkàn balẹ̀, ṣe bó kọ́ mi ni, ó máa gbọ́ sí mi lẹ́nu, ṣó ti gbọ́.
Mo ṣe ìlérí fún yín pé ń jẹ́ olóòótọ́ àtẹni tó ṣe fọkàn tán, ìwà ní ìní fìyà kankan jẹ.
Jọ̀ọ́, torí Ọlọ́run, má fìyà jẹ ọmọ mi o. Kò pé méjì lọ́wọ́ mi o. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ò, jọ̀ọ́ torí Ọlọ́run.
Tẹ̀ríyà tí ó bá jẹ tèmi dùn, kó kúkú jẹ èmi fúnra mi.
Ó ti dà bẹ́ẹ̀.
Thank you, mommy.
Ẹ ṣé gan mọ̀, ẹ ṣé mọ̀.
You're welcome. Ọkọ mi.